Wọ́n sì máa ń kìlọ̀ nípa àwọn èèyàn fáwọn èèyàn nípa àwọn tó jẹ́ oní bídíà láwùjọ. Ṣùgbọ́n nínú nǹkan tẹ́yàn wá kẹfẹ́ ń pa wọn ni pé àwọn tó jẹ́ oní bídíà lágbàáyé táfà ti ṣàlàyé wọn gan ti pẹ́. Wọ́n yìí ń pèpè sọ́dọ̀ wọn, wọ́n máa lo tírà wọn ní halkọ́, wọ́n máa pè wọ́n sọ́dọ̀ àwọn, máa pa àwọn èèyàn sọ́dọ̀ wọn. So oríṣiríṣi yẹn wá ń ṣẹlẹ̀ sá. So àwọn ẹni yìí wọ́n dẹ̀ mọ́ àwọn náà máa ń ṣe rọ́dù fáwọn tó jẹ́ bídíà náà láwùjọ ní àwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí. So ó wá jẹ́ ní tó rújú mọ́ ọ̀dọ́ mi lójú pé ìpèsè wà ní wọn ò jẹun súnà mẹ́ni pé wọn ò gba. So ẹlẹ́kùnrin bá wa tan ìmọ́lẹ̀ sí àárín yẹn.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò tọ́ wa sọ́nà, yóò sì gbé àdán wá. N tá fi mọ àwọn tahadiyat, àwọn challenges tó yá sí pé ń bẹ ní àwùjọ yìí, ara tá fi mọ lélẹ́yìí. Ní ìgbà tó bá já sí wípé èèyàn bá ti lágbọ́yé ẹ̀sìn gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ tó, gbogbo èèyàn náà nìyẹn máa rí ní ẹni tí ó sùn àbẹ́ni tó wà lérí tó ṣe dédé. Ẹni pé tipẹ́tipẹ́ làwọn afẹ́sẹ̀ àti wọn sọ pé kìí ṣe pé gbogbo ẹni tí ń fèsì àtakò fún oníbídíà láàmọ́ sọ wípé ó jẹ́ òsúnà àbẹ́ni tó súnmọ́ lórí ìlànà ẹ̀sìn. Torí wípé alùpùpù bídíà qadima yaruddu ba'duhum ala ba'd. Àwọn oníbídíà gan lágbà tó ti pẹ́, apá kan wọn máa fèsì fún apá kan, wọn máa tako apá kan. Ní ó fa ń gbà mí tẹ pé rọ́dùn wọn tí wọ́n bá ṣe gan, wọ́n lè máa ṣe rọ́dùn bídíà bídíà, tẹ́ pé bídíà kan ni wọ́n mọ̀ fi tako bídíà kan, yàtọ̀ sáwọn tó yá sí pé wọ́n sẹ̀mí lérí pàápàá súnà nàbí sallallahu alaihi wa sallam lérí àgbọ́yé àwọn ìsíwájú rere. Nítọ́sẹ̀lẹ̀ pẹ̀lú àwọn irú àwọn ènìyàn tó yá sí pé èèyàn rí wa gẹ́gẹ́ bí ó súnà báyá lánàá, àbí èèyàn ń wò pé wọ́n fèsì fáwọn tó yá sí wọ́n jó bídíà. Àkọ́kọ́ wò náà kúrò àwọn bídíà wọ́n fèsì fún sáwọn tó jẹ́ sí pé wọ́n jẹ́ al-mubtadi'una al-khalasa, àwọn tó yẹ kó ń bídíà pọ́nbélé tí wọ́n kún wọ́n tí ẹ̀ sí àfitì ara wọn sí súnà asilan fọlán kéèyàn sì pé wọ́n á rí wọn ló ń súnà, sáwọn ni wọ́n fèsì fún.
Àwọn tí bídá àwọn ọ̀hàn sáyé Pamọ́ táwọn tí wọ́n tán dàbọ̀ aṣọ súnà tán
Náà ni wọ́n fèsì fún. Bójú làwọn náà ń fèsì fún.
Àwọn náà wọ́n fèsì.
Làwọn náà ń fèsì fún. Tọ́ yìí náà fi yé wa pé súnà darajat, súnà ojú ra wọn lọ náà. So òun náà ni wípé béèyàn bá dípa apá súnà gbọ́yé, hátà béèyàn bá paramọ́, yọ padà ìdí ìbẹ̀lẹ̀ wọ́n padà túká, yọ padà hàn. Ó lè há díẹ̀, àmọ́ yọ padà sí kíni, yọ padà hàn. Òun náà lọ́fà tó jẹ́ sí pé àwọn sálàfù àfi máa sọ pé ẹni tẹ́ ẹ bá rí bídíà ẹyọ kan tó bá gbé hàn sí ọ, tó bá rí bí ṣàlàyé ní ọgbà nínú àwọn ọ̀rọ̀ àwọn sálàfù tí wọ́n fún wọn. Bẹ́yìn bá ẹni tó bá rí bídíà kan ká mọ́ lọ́dọ̀, mọ̀ yí pé tó fi hàn sí ọ ni ní tó pamọ́ fún ọ tó jù bẹ́ẹ̀ lọ. Tí ìmọ̀ wọn ṣẹlẹ̀ pé ó lè náyàn táìmù, àmọ́ níjọ́ tó bá ti hàn sí ọ ni ó ti gbé rẹ̀ yọjú sí ọ ni. Kọ́ ọmọ pé tó kù lọ́dọ̀ rẹ̀ tó kó pamọ́ ọ̀pọ̀ jọjọ lẹ́yìn lọ. Àmọ́ tó bá yá sí wípé bóyá ẹni tó ń gangan dìfẹ́ndì àbí tó ń gangan ń sọ nípa rẹ̀, tó bá yá sí kó bá kàn jẹ́ sí wípé nǹkan yẹn wá bá àárìdán kọ́kàn já wá ni, tí èyí ṣe pé bóyá òun gangan ó mú ní manhaj ṣàpèjọ ẹni fẹ́ tí ẹ bá pèsè àkíyèsí, kí ni tí ó ṣe?
Wọ́n ti wá
Yẹn tẹ́sì yóò gbà wá sí lójú ẹsẹ̀ ni. Àmọ́ tó bá yá sí pé nǹkan tó wà lérí ẹni ó mú ní manhajan ní ìlànà, àmọ́ ìlànà ni kò sì sí brọ́sẹ̀, kò sàfihàn rẹ̀ àbí kò tètè hàn síyàn, ṣàpẹ́ nìyẹn ìnúsíhá láyà tẹ́sẹ̀. Bí wọ́n bá ṣe nàṣíhà fún dònídọ̀lá lọ, jẹ́ yóò gbà wá sí, kò ní gbà. Tí ó bá ti wá gbà ní ìyẹn ti rí mọ̀nà ètò kù ní kéèyàn sí kíni, kéèyàn sọ̀rọ̀ fún ìlà ayẹ̀túbà títí tí ó fi túbá tọ́lọ́run bá subhanahu wa ta'ala tí ó fi ṣàánú ẹ̀.
Jazakumullah.
Náà láfikún lórí nǹkan tí wọ́n sọ yẹn, tó wáyé pé ẹni tí wọ́n ròyìn yìí, ẹni tó yẹ pé ó ní ṣáúkà àbí táwọn èèyàn gbà pé ẹni yìí ó nímọ̀, táwọn èèyàn dẹ̀ ti mọ̀ káàkiri. So àwọn tó bá jẹ́ onísúnà, tó bá jẹ́ bí dọ̀ọ́ẹ̀tì bíi tiẹ̀, báwo ló ṣe tọ́ kí wọ́n bá rú ẹni bẹ́ẹ̀ lò tó yẹ pé manhaj ló dá, ó dẹ̀ ń hajj manhaj?
Ń dáàbòbò àwọn táfà àti ṣàlàyé wọn lágbàáyé, òun dáàbòbò wọn lẹ̀ yìí.
Àwọn tó bá jẹ́ sí kọ́ bá yé tí wọn bá ti ní máa ṣàbòsí fẹ́rí ara wọn, ká má sọ pé wọ́n ń ṣàbòsí fáwùjọ. Òun náà ni pẹ̀lú àwọn wọ̀nyẹn náà, Kún ó gbìyànjú gbogbo bọ́lá bá ṣe fún wọn ní agbára àti bọ́lá bá ṣe gbà wọ́n láyé, wọ́n gbọ́dọ̀ gbìyànjú àti ṣe kíni wọ́n ṣàlàyé irú ẹni bẹ́ẹ̀ náà. Tó bá já sí pé àwọn àfẹ́sìn ẹni àná tí wọ́n bá fọwọ́ rara wọn lérí ni, tí wọ́n fọwọ́ bora wọn ni, Ọlọ́run ọba ò ní jẹ́ kí ẹ̀sìn wọn ṣẹ́kù lórílẹ̀-èdè títí tó ní. Àmọ́ nígbà tó Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sì ti dàyà kọ́ pé wọ́n sọ ẹ̀sìn Islam, wọ́n sọ Al-Qur'ani, wọ́n sọ súnà Nabi sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn ènìyàn kan tọ́lọ́run ọba fi sọ Al-Qur'ani àti súnà lérílẹ̀ sẹ́wọ̀n fáwọn èèyàn wọ̀nyẹn inú sèṣì wọn náà ní wípé wọ́n yìí fọwọ́ bọ̀ra wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ahlu sunna yaquluna ma lahum wa ma alayhim. Tí wọ́n bá rí fúra mọ̀ láàrin àwọn pé nìkan bẹ́ẹ̀ tó fẹ́ máa ṣe gẹ́gẹ́ fẹ́ máa bá o, wọn ò ní dákẹ́, wọ́n sọ ni. Bí wọ́n bá ti ṣe sí àfúntò bá tún gbọ́, wọ́n kéde ẹ̀ sáyé, wọ́n ṣàlàyé, wọ́n sọ̀ra fún un. Àmọ́ bí táwa ti bára wa yìí, kọ́lọ́mọ bọ́ sànù wa ń bẹ̀. Ìlú Ìlọrin, ìlú kan tó kún kẹ́kẹ́ fún àbòsí àti kíni àti jàmbá. Àbòsí Ìlọrin, mùnáfíkí Ìlọrin, bẹ́yàn ọba tí ìrẹ́ ha kó nínú gbèsè ayé ẹ̀, ẹ má jẹ́ àtàrà wa, èèyàn ní sí ẹ̀sìn. Ẹlòmíì wa ń bẹ kì í sọmọ Ìlọrin, àmọ́ ó ti gbé Ìlọrin, ó ti pẹ́ nú Ìlọrin, Ìlọrin ti wá yé débi pé kóró tó fẹ́ ju àwọn tí wọ́n bí sínú Ìlọrin àbá àwọn tí wọ́n jẹ́ mọ́ Ìlọrin gangan lọ. Wọ́n sì ń bẹ láwùjọ wa ní ìfẹ́ láwọn ṣe súná. So ẹlòmíì sì ń bẹ ọmọ Ìlọrin náà ni. Nígbà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bá ti wá ṣàánú ènìyàn tí èèyàn bá fẹ́ máa sẹ̀mí lérí irú nífàkì bẹ́ẹ̀ lérí ẹ̀sìn Ọlọ́run, dandan ni kéèyàn ó sì kíni, kéèyàn ṣàlàyé tí èèyàn bá ti ké fún, tí ó bá ti gbọ́, kéèyàn ó sì yàgò fún ẹni bẹ́ẹ̀. Bọ́ bá ti wá yàgò fún wọn náà, bọ́ bá pẹ́ tó bá yá, owó ní ìdájọ́ rẹ̀. Sàpàjùlọ tí bá ti ń ṣàlàyé ẹ̀, tí wọ́n náà bá ti ń bínú, tó bá ti ń faraya, anta tulhaqu bihi, kìí sí àṣejù. Lọ́lẹ̀ wá ọ̀rọ̀ nípa manhaj lágbàmì yìí, lọ́lẹ̀ wá ma hukumu àtibáwù alil bid'ah wa man yudafi anhu ahum yulhaquna bihim am lahum hukmun akhar. Sẹ́yìn ó mú wọn fi lépa bá ẹni tí wọ́n dáàbò bò ní àbáwọn tó ní dájọ́ mi. So ẹni wípé wọn ò ní dákẹ́, inú wọn ò ní dùn bí ọba ẹni tí ń ṣàlàyé ẹni tí ẹsìn jẹ́ oníbídí àti àfaramọ́ ni, ẹni tí wọ́n yẹnu sí. So níbẹ̀ náà ni wọ́n ti gbàdájọ́ wọn. Lòdì àbá bèèrè lọ́wọ́ wọn pẹ́tọ̀ ẹni tó já sí kó yin ẹni tó pa Ali ibn Abi Talib ní Abdurrahman ibn Muljam, kí ni hukumu rẹ̀? Wọ́n náà sọ pé a bí èsì ṣe kóhun lọ pa á nì sọ́dà ti yìn náà, tí èsì òun lọ pa Ali ibn Abi Talib sọ́dà ti yìn náà, òun náà gbàdájọ́ ẹni tí ó ṣe kíni tó yọnu sí ẹni tó pa Ali ibn Abi Talib Abdurrahman ibn Muljam. So ìdájọ́ kan náà òun náà ni wọ́n jọ gbà. So bẹ́ẹ̀ náà ni ẹni tó bá yan bídíà tó sì gbé ìtẹ́nìyẹn ń ṣe ọ̀ngbọ́ ọmọ. So kọ́lọ́mọ bọ́ sànù wa ọ̀tọ́ wa sọ́nà.
أتزعمون يا أهل السنة أن الحق عندكم وحدكم؟ نقول نعم ولا خطابة.